Àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Akọ́nimọ̀ọ́gbá àná fún orílẹ̀-èdè Sweden, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Janne Andersson, ni wọ́n ti sọ di mímọ̀ wípé òun ló ń léwájú báyìí láti gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde. Bó tilẹ̀ jẹ́ wípé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF wọn kò tí ì kéde rẹ̀ fún gbogbo àgbáyé ní pé ẹni yìí ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé Andersson yìí òun ni àsìkò rẹ̀ yóò máa tẹnubọ epo ní orílẹ̀-èdè Sweden ní ọdún 2023 èyí tí ó ti wáyé kọjá, lẹ́yìn ọdún 7 tó lò pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ní bí nǹkan ṣe dúró lásìkò yìí, òun ló fi sọ di mímọ̀ pé akọ́nimọ̀ọ́gbá yìí òun ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti tẹ̀lé ipasẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè rẹ̀ bíi Lars Lagerbäck tó yí wọ́n ti kópa gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2010 èyí tí ó wáyé lórílẹ̀-èdè South Africa. Ẹlòmíì tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Sweden náà ni Thomas Dennerby, ẹni tí ó fi ipa rere tiẹ̀ náà lélẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé 2019 ti àwọn obìnrin. Andersson yìí ló ní gbogbo àwọn ohun àmúyẹ láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tó bá ṣeéṣe kí ọwọ́ rẹ̀ bá iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá yìí. Bí ẹ kò bá gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti là á kalẹ̀ wípé wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic àti orílẹ̀-èdè Rwanda níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON ti ọdún 2025. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Gian Piero, ló ti sọ di mímọ̀ pé kò sẹ́nikẹ́ni tí ó retí ohun tí ó ń ṣẹlẹ̀ lásìkò yìí sí Adémọ́lá Lookman àti ẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Adémọ́lá Lookman ni wọ́n ti fà sẹ́yìn kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ìdíje Italian Serie A níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Leeds tí wọ́n kojú pẹ̀lú àmì ayò 4-0. Eléyìí ló túmọ̀ sí wípé Adémọ́lá Lookman ló ṣeéṣe kó máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta pẹ̀lú ìròyìn awuyewuye pé ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n ti nawọ́ sókè láti ra agbábọ́ọ̀lù yìí. Bákan náà, ẹni tí ń ṣe ẹni kejì rẹ̀ tí wọ́n fà sẹ́yìn kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ní ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ti nawọ́ sókè láti ra agbábọ́ọ̀lù yìí. Ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, Gasperini, ló ti wá sọ di mímọ̀ pé níbi tí nǹkan dé dúró lásìkò yìí, òun kò lè sọ ohun tí yóò máa ṣẹlẹ̀ sí Adémọ́lá Lookman lọ́jọ́ iwájú, ṣùgbọ́n tirẹ̀ ní láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta wọ́n lé iwájú láti máa ṣe dáadáa ní gbogbo ibi ìdíje tí wọ́n bá ti kópa níbẹ̀. Ó wá sọ di mímọ̀ pé láàárín ọjọ́ 10 tó kù ní ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù yìí ni yóò sọ ibi tí àwọn agbábọ́ọ̀lù méjèèjì yìí ń lọ. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè France tó ti jẹ́ agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Thierry Henry, ló ti sọ di mímọ̀ wípé òun yóò máa fi àdàgbà ètò rọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France èyí tí ọjọ́ orí wọn wà ní abẹ́ ọdún 21, gẹ́gẹ́ bí ó ti ṣe kéde rẹ̀ ní àná òde yìí. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n wà nínú àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè France FFF wípé òun dúpẹ́ lọ́wọ́ wọn fún àǹfààní tí wọ́n fún òun láti ṣe iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá pẹ̀lú wọn, pàápàá jùlọ bí òun ṣe mú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè náà dé ìpele àṣekágbá ti ìdíje Olympic Games ní ìlú France nígbà tí wọ́n mú ipò kíní lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain náà wọ́n pẹ̀lú àmì ayò 5-3. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé pẹ̀lú àwọn ìdí pàtàkì kan tí òun mọ̀ ni òun ṣe fi ìwé náà sílẹ̀ wípé òun kò ṣe mọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France. Ọmọ orílẹ̀-èdè Germany Tí ń ṣe balógun lórí pápá fún wọn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ilkay Gundogan, ó ti kéde rẹ̀ wípé òun kò ṣe mọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany lọ́jọ́ Ajé lẹ́yìn tí ó ṣe àṣeyọrí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany níbi ìdíje Euro 2024. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò rìn jìnnà, lẹ́yìn ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni wọ́n kéde rẹ̀ wípé Gundogan fúnra lára rẹ̀ ló ti fi léde wípé òun kò ní ṣe mọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany. Ó wá sọ di mímọ̀ fúnra lára rẹ̀ níbi tí ó ti fi ọ̀rọ̀ ìdágbére sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ lánàá ní pé òun ti bojú wẹ̀yìn, òun sì ti rí àwọn ipa rere èyí tí òun ti là kalẹ̀ ní orílẹ̀-èdè rẹ̀, ìyẹn orílẹ̀-èdè Germany. Ó wá sọ di mímọ̀ pé àlá rere òun ló ti wá sí ìmúṣẹ gẹ́gẹ́ bí òun ṣe kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany. Gundogan, ẹni tí yóò máa pé ẹni ọdún 24 nínú oṣù kẹwàá ọdún tí a wà yìí, ló gbìyànjú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ orílẹ̀-èdè Germany láti dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ ti Euro 2024 níbi tí wọ́n ti pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè Spain. Gundogan, ẹni tí ó bẹ̀rẹ̀ ìrìnàjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè Germany nínú oṣù kẹwàá ọdún 2011. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid João Felix ni yóò máa gúnlẹ̀ sí ìlú UK lọ́jọ́ Ìṣẹ́gun òní láti tẹ̀síwájú pẹ̀lú àyẹ̀wò ètò ìlera rẹ̀ ní ìbámu bí ó ṣe fẹ́ lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì náà ni wọ́n gbà sí ara wọn lẹ́nu lọ́jọ́ Ajé àná láti rí pé agbábọ́ọ̀lù yìí ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nígbà tí wọ́n yọ̀ǹda agbábọ́ọ̀lù tiwọn náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Gallagher, láti máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ẹni ọdún 24 João Felix ló wá tọwọ́ bọ ìwé àdéhùn 6 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú àǹfààní láti fẹ́ lójú lọ́jọ́ iwájú. Ẹni tó mọ̀ nípa káràkátà àwọn agbábọ́ọ̀lù Fabrizio Romano ló fi ọ̀rọ̀ yìí léde lójú òpó abẹ́yẹfò Twitter X wípé ọ̀rọ̀ ti wọ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì náà, ó sì ti dájú wípé João Felix ni yóò máa gúnlẹ̀ sí ìlú London láti ṣe gbogbo ohun tó yẹ kó ṣe nípa dídarapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Lákòótán, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti gbà pẹ̀lú ọ̀rọ̀ ẹnu pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Espanyol láti ra aṣọ́lé wọn, ìyẹn tí orúkọ rẹ̀ jẹ́ Joan Garcia, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu Fabrizio Romano nínú ọ̀rọ̀ kan tí ó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ lálẹ́ àná. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé aṣọ́lé yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain òun ló ti wà lórí ẹ̀mí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti rà á lẹ́yìn tí wọ́n fẹ́ rọ́pò aṣọ́lé kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Aaron Ramsdale nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Arsenal ni wọ́n ti wá ṣetán báyìí láti san gbogbo owó tó yẹ kí wọ́n san fún ikọ̀ agbábọ́ọ̀lù Espanyol láti ra agbábọ́ọ̀lù yìí wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní pé aṣọ́lé wọn tí wọ́n lò tẹ́lẹ̀ lẹ́yìn ọdún 10 ló ṣeéṣe kó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal sílẹ̀ láti lọ sí ibòmíràn, ṣùgbọ́n wọ́n fi ojú sọ́nà sí aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Espanyol yìí láti rọ́pò rẹ̀ tí ó bá fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Bí ó ti mọ̀ rèé pẹ̀lú ìròyìn eré ìdárayá, Samuel Ògúnyẹmí ló ti mú ìròyìn náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.